Mo tún kí yín o, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ tún kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas, tí gbogbo èèyàn ń pè ní Olùkọ́ Àgbà. Ìlú Ògbómọ̀ṣọ́ la wà lónìí, ní ààfin bàbá wa Ajagungbadé Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ìtí mo fẹ́ fi hàn wáyé o yóò jẹ́ nǹkan tó ṣe yí pé àfi bẹ́ẹ̀ rírí, ọ̀pọ̀ sì ti lè rí i, àmọ́ ń ṣe àlàyé díẹ̀ nípa rẹ̀. Mò ń bọ̀. Ìtí mo fẹ́ fi hàn wá, tí mo sì fẹ́ kí gbogbo ayé ó rí, òun náà ni alàgbà nílùú Ògbómọ̀ṣọ́ láàfin bàbá wa Ṣọ̀ún Ajagungbadé. Mo ti ń rí ẹranko tí a ṣẹ̀dá tí ó fún ní ẹ̀mí gígùn, tó sì fún ní ọlá. Ọ̀kan pàtàkì ní alàgbà nílùú Ògbómọ̀ṣọ́. Alàgbà ni à ń wò yìí o. A sì fi ọ̀rọ̀ wá àwọn bàbá wa yìí ní ẹnu wò nípa alàgbà, tá a fi mọ bó o ní alàgbà ṣe jẹ́. Pàápàá ẹ̀rí pé mi máa ń sọ o, ojúṣe gbogbo ọmọ Yorùbá ni pé àwọn nǹkan tó jẹ́ ogún wa, bó o ní ò ṣe ní parẹ́. Nígbà tá a bá dákọ̀ iye ọdún tí ẹranko yìí ti lò ní orílẹ̀ ayé, a rí wípé kò sí nínú abẹ̀mí tó ń bẹ lórílẹ̀ ayé tó ní gúngún ẹ̀mí bíi ti alàgbà nílùú Ògbómọ̀ṣọ́. Bàbá wa, tó fún àǹfààní àwọn èèyàn tó ń wò wá nílé, ẹ̀ bá wa dárúkọ yín.
Orúkọ mi ni Samuel Àkànjí Òjó, Kàkàkí ọba.
Ẹ̀yin lẹ máa ń fọn kàkàkí fún bàbá wa. Àyìn tó ta bá tiẹ̀ tó fẹ́ gbé àyà wá, ẹ fọn kàkàkí ọ̀nà tá a sì gba ọ̀rọ̀ lẹ́nu bàbá wa kábíyèsí. Tó bàbá wa, ìlú bólà wáyé?
A wà ní ìlú Ògbómọ̀ṣọ́, ní ààfin bàbá wa Ṣọ̀ún, Ọba Dr. Jimoh Ọláwù Ọlá, Ọba Dr. Jimoh Oyèwùmí Ajagungbadé kẹta, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ land.
Tá a bá ń béèrè, yóò ti tó bí ọdún mélòó tẹ́ ti ń fọn kàkàkí fún bàbá wa?
Láti di ọdún 7 sẹ́yìn mo ti fọn.
Ọdún 7 sẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Kẹ́yìn náà tó dògbómọ̀ṣọ́ lẹ ti ń gbọ́ nípa alàgbà?
Bẹ́ẹ̀ni.
Ní tá a bá wá ń béèrè, bàbá wa, alàgbà yìí, ìgbà bó ló ṣe dé ààfin bàbá wa yìí?
Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ nù tán, a gbọ́ pé late Pastor Kúmóyìdé ẹni ó gbé wá nígbà ìtọ́jà Gbòmólú, wọ́n pàdé ẹlẹ́sẹ̀ gbó, wọ́n fi gbé wá sí bíbá.
Ọba
Ọba Ṣọ̀ún Kúmóyìdé.
Kúmóyèdé.
Bẹ́ẹ̀ni.
Ìgbà ni wọ́n ti gbé alàgbà wá sí ààfin.
Bẹ́ẹ̀ni.
Tàbá ní àwò, yóò ti tó bí ọdún mélòó sísìn?
Ó ti tó 348 years sísìn.
Tó ẹ̀yin aráalé, gẹ́gẹ́ bíi tí bàbá wa sọ, mo tún padà bọ̀ lọ́dọ̀ bàbá wa o. Wọ́n ní alàgbà wọ́n ti lò tó 348 years lórílẹ̀ ayé. Àwọn òyìnbó ti wá o, àwọn èèyàn dúdú ti wá, káàkiri àgbáyé ni wọ́n ti wá. Wọ́n wá ṣiṣẹ́ ìwádìí, wọ́n rí i pé ó ti tó bẹ́ẹ̀. Ọdún tí wọ́n mú dé ààfin nu o, ọdún tí wọ́n mú dé ààfin nu o. Gẹ́gẹ́ bí ìwádìí tẹ̀mí ṣe ní abẹ́nú, alàgbà ti lò bí 100 ọdún gan kí wọ́n tún tó rí i. Àwọn èèyàn máa ń ṣe àṣìṣe. Ọdún tí wọ́n mú dé ààfin òní 348 years, kìí ṣe èyí tó ti lò lórílẹ̀ ayé o, kìí ṣe èyí tó ti lò lórílẹ̀ ayé. Tó bàbá wa, tàbá wa ń béèrè, àwọn nǹkan bí nǹkan àrà wo ni àṣẹ̀dá fi sí ara alàgbà?
Nǹkan àrà tó fi sí ara ni nínú abẹ́ rẹ̀, èyí tó burú jù, a ní kankan tá a mọ̀ pé ní ìrédìí, a gbọ́dọ̀ tọ́ bọ̀ lábẹ́, yóò géyàn ní ọwọ́.
Èèyàn gbọ́dọ̀ tọwọ́ bọ̀ lábẹ́.
Bẹ́ẹ̀ ni, ó mú ju abẹ́ lẹ́fùfù lọ.
Tí ẹ̀ bá kọ́ bọ̀, lè gé kadà nù.
Tó bá ètò àtọ̀bọ̀ àgé kàyẹ̀dà.
Tó inú ẹ̀ nu o. Ẹ tẹ bàbá wa, tí a bá wá ń béèrè, ṣé ǹjọ́ wà fún ìgbafẹ́ fún àwọn èèyàn láti wá wò, pé táwọn bá fẹ́ wá wò fún ìgbafẹ́ bí?
Bẹ́ẹ̀ ni, ó wà láti fún oníkálukú láti wá wò, ẹni tó bá wù láti wá wò, láti fi sọ ìtàn tí bẹ nínú ààfin ọba bàbá àti Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́.
Tó fún àwa tá a bá ń wò mí káàkiri, ààfin bàbá wa Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́ náà la wà o. Àǹfààní wà fún ẹnikẹ́ni láti wá wò ó, torí pé a rí i pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wọ́n kọ́ ilé fún un, àmọ́ ní àwọn sáà kan, gẹ́gẹ́ bí ìwádìí ìjìnlẹ̀ tí mo ṣe, wọ́n ní kí wọ́n fi alàgbà kọ́ráyè máa lọ kọ́ máa bọ̀, torí pé bọ́jọ́ ṣe ń gorí ọjọ́ lọ́jọ́ orí rẹ̀ ń dínkù, láti wá lè fi sí ojú kan, láti lè má máa gbé ẹsẹ̀, má máa gbé apá, ó lè ṣe àkóbá fún ìlera. Tó bàbá wa, ẹ bá wa fi ẹ dá akọ yín lẹ́ẹ̀kan sí kẹsì, bá wa fi òǹkà ẹ̀rọ yín ta fún àwọn èèyàn káàkiri àgbáyé.
Orúkọ mi ni Samuel Àkànjí Òjó, Kàkàkí ọba ti Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, Ajífọ̀ndúdùn. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 081 63 09 79 49.
081 63 09 79 49. Tó fún ẹ̀yin tẹ́ bá fẹ́ wá o, òǹkẹ̀rọ náà wọ́n ti pè é, pè wọ́n. Tẹ́ ẹ bá wá, ẹ láǹfààní láti wò ó kedere ni fún ẹnikẹ́ni tó bá fẹ́ wá wò ní ààfin bàbá wa Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ mi ṣe wá máa ń sọ o, mo wá ń pè fún ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn ìjọba ìbílẹ̀ Ògbómọ̀ṣọ́. Ogún kan pàtàkì ni alàgbà jẹ́ fún wa o ní ilẹ̀ Yorùbá, nílùú Ògbómọ̀ṣọ́ àti ní orílẹ̀-èdè Nàìjíríà àti ní ilẹ̀ èèyàn dúdú. Èmi ń sọ, mo sì tún ń sọ, kò sí ẹranko kan lórílẹ̀ ayé tó ní ọjọ́ orí alàgbà. Kò sí ẹranko kan lórílẹ̀ ayé, lórílẹ̀ ayé ni mo sọ o, tó ní ọjọ́ orí ti alàgbà. Tá a bá sì rí kan rú ẹ̀, ẹ jẹ́ ká comment, ká sọ fún wa. Àmọ́ tá a bá wá rí, àti pé lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní Áfíríkà, eléyìí tó jẹ́ ogún ńlá wa, báwo la ṣe mójútó tá a sì sọ di yàwá wò? Ọ̀dọ̀wọ́ èmi àti ọ̀dọ̀wọ́ tiwọ́, ọ̀dọ̀wọ́ tèmi. Ìlàkàkà Lájí Abbas olùkọ́ àgbà ni pé bó o ní àṣà àtogún àti ìtàn àwọn baba ńlá wa kò ṣe ní parẹ́. Títí ìgbà tá a tó máa pàdé pẹ̀lú èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lájí Abbas, lórúkọ bàbá wa Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, mo fi ń kí wa yí pé ire o,